Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Adúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá. Ipò tẹ́ fi ń wo ní fọ́, ipò tẹ́ fi ń gbọ́ ní di. Ẹ mọ̀ pé ó tó jọ́ mẹ́ta kan. Àwọn ìdíwọ́ ráńpẹ́ ló wá pẹ̀lú gbogbo àwọn ọdún tá à ń ṣe káàkiri káàkiri káàkiri. Ṣùgbọ́n òfin ni mo fi ń dá yín lójú báyìí pé lẹ́yìn yìí lójoojúmọ́ láàmú mú fídíò wá láti sìn lọ gẹ́gẹ́ bí a ṣe fún yín tẹ́lẹ̀. Tá a sì ní àní jẹ́ kí nǹkan kó di wa lọ́wọ́ láti mọ̀ dá inú ẹ̀yin olólùfẹ́ wa dùn, àti pé ọ̀pọ̀lọpọ̀ tí ò tiẹ̀ gbọ́ nípa wa ọkàn wọn ò balẹ̀, níṣẹ́ ni wọ́n pè mí lọ́tún pè mí lósì. Ẹ dákun, ẹ foríjì mi. Fọ́nrán kan mo mú wá lórí ọ̀rọ̀ àwọn mọ̀ríkàsí, àwọn mọ̀ríkàsí, bó sì ń pè lórí mọ̀ríkàsí náà báyìí. Ẹ̀yin kún àwọn tó ń ba ìṣẹ̀ṣe wa jẹ́, ẹ wà lára àwọn tó ń ba ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin mọ̀ríkàsí, bẹ́ẹ̀ bá jọ́ sàkálẹ̀ jọ́ sàkálà, tẹ́ bá jọ́ sòkòlò ẹ jọ́ sòkòlò, ọ̀sàkálà sòkòlò ni ò yá wa. Bóyá oògùn lẹ́tún kọ́ wọn mọ́ríkàsí báyìí ni kò yé wa mọ́. Bóyá oògùn lẹ́ ń kọ́ wọn ní mọ́ríkàsí báyìí kò yé wa mọ́. Ẹ jẹ́ á gbọ́. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní oníṣẹ́ àfà, oúnjẹ alábì, àwọn àfà olóògùn, tí wọ́n bá ti wá mú wọn, tí wọ́n borí lọ́wọ́ wọn, ká tó wí ká tó fọ̀, níbo ló ti kéwú? Mọ̀ríkàsí. Níbo ló ti kéwú? Mọ̀ríkàsí. Ẹ dákun, mọ̀ríkàsí, sóògùn lẹ́ ń kọ́ ni àbí kéwú? Tí oògùn akùnmọ̀kùnrin kan mo mú wá, mo fẹ́ pìlẹ̀ ẹ̀. Wọ́n tún wá ṣàbòsí àwọn oúnjẹ sínú fídíò yẹn, bí ká máa gbé orí, ká máa lu ẹ̀yà rẹ̀ èèyàn sóògùn. Mọ̀ríkàsí, gbogbo lẹ́sìn kọ́ wọn, ẹ̀yin mọ̀ríkàsí àtolórí yín, olórí yín aládò. Kí n tó sọ̀rọ̀, ẹ jẹ́ ajá kọ́ pìlẹ̀ fídíò nǹkan kí gbogbo jọ wò, ẹ jẹ́ àjọ wò kó dàbí pé akàfẹ́ máa sọ àwíwì tún yá sán.
Ok, Olúfìjì. Ok, Olúfìjì. Mo ní jẹ́ Olúfìjì lọ́yọ̀ọ́ ẹ́.
Lọ́nà.
Ká tó dé Ìlàkà náà ń pè ní ìlú Olúfìjì. Ẹ jọ, àwa tí a jẹ́ ọmọ Ọ̀yọ́, ṣé ibìkan bẹ tí ń jẹ́ ìlú Olúfìjì?
Olúfìjì sádìbò. Wọnú kámẹ́rà, wọnú kámẹ́rà.
Kò sí làkà. Kò sí lálá. Àwọn olú àjọ làkàrẹ̀.
Ní sáìdì àpín ní Ìlàkà. Iṣẹ́ wo gan ló ń ṣe gan? Ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ń wí dáadáa. Ẹ dákun, iṣẹ́ wo ló ń ṣe ní?
Ẹ dákun, ẹ bá mi gbà ní dáadáa. Wọ́n ká àwọn kankan mọ́kùnrin lọ tí wọ́n sì rí pé ah, ta ni ìwọ ọkùnrin yìí? Àyàfà àti ẹ̀ ni. Ẹ máa gbọ́ ibi tí wọ́n ti ṣàbòsí o. Ọkùnrin yìí ó sọ wípé iṣẹ́ òun oníṣẹ́ àfà ni, ṣùgbọ́n torí pé àwọn tán bá lọ́wọ́ rẹ̀, wọ́n rò pé a ṣé àáfà lè múnú kan báyìí dání. Ẹ máa gbọ́ bí tán ti ṣàbòsí.
Iṣẹ́ àfa bolo ti kéwú?
Ní Èkó mo ti lọ kéwú.
Èkó nílé kí lórúkọ lè kéwú yín lẹ́kọ̀ọ́?
Ní ilé kí bàbá ṣe Adam.
Lẹ́kọ̀ọ́ bàbá sí Ádámù Lágége, ńbẹ̀ ló ti kéwú. Ṣé ọ̀parí ń bẹ àbí?
Wọ́n ní bolo ti kéwú, ó nílé sí kéwú bàbá ṣéwù Ádámù Lágége mọ́ríkà sóníbẹ̀ ló ti kéwú. Ṣẹ́lá ní ti àyà ní kádàmù nù. Wọ́n ti ká wọn tí ẹ̀gún ká wọn lọ, wọ́n ti ká wọn lọ. Ẹ máa pílẹ̀ díbẹ̀ náà. Wọ́n á ní bolo ti kéwú, ó wá nílé kéwú bàbá ṣéwù Ádámù Lágége lòun ti kéwú. Ipò ọmọ mọ̀ríkà sí lòun. Ibi tí wọ́n á fi lọ rèé. Tẹ́ bá rántí ọmọkùnrin kan tá a mú wá níjọ́ kan náà tí wọ́n ká nǹkan mọ́ lọ́wọ́, kí lọmọ náà sọ? Ọlọmọ máríkàsì lòun. Pápápá àwọn àfáà ti pè wọ́n ní wọ́n sáré lọ jọ fídíò yẹn, wọ́n sáré lọ delete ẹ̀. Ìpèrè ni kèsì mọ́ríkàsì kèsì kíníkan kíníkan kíníkan. Àti tí mẹ́nìkan náà wà rí, ó pèrè àlọ́ ọmọ mọ́ríkàsì náà ni. Ẹ ibo ni kíni ti kéwú? Èyí tó kárí yẹ̀mọ́ lọ́yẹ̀ Ràmọ́nì, bó ló ti kéwú? Ẹ bá comment section. Farouk Onkíjìpá, bó ló ti kéwú? Abẹ́ ti gbà pé Farouk Onkíjìpá mọ́ríkàsì náà ti kéwú. Olórí mọ́ríkàsì gangan fún rẹ̀ ló sì sọ pé ó kádùn sóun lápò. Ẹ̀yin lọ́kọ́sẹ́ àdó, ẹ̀yin náà wàá kú sí lápò.
Torí nínú fídíò yìí, wọ́n fẹ́ mọ ti ọ̀rọ̀ sáàfà ilẹ̀ kó láti jẹ́ kó mọ sọ wípé ẹ kì í ṣe Mọ́ríkàsì ló ti kó á pè mọ́ ní ẹ̀ bá wulẹ̀ ẹ̀ bá ti fi fídíò síta rárá. Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé Mọ́ríkàsì lòun ti kó. So èyí jẹ́ káwọn mọ̀ pé ní Mọ́ríkàsì o, kì í ṣe kéwù nìkan wọ́n kọ́ wọn bẹ́ẹ̀, bọ́n ṣe kọ́ wọn ní kéwù kí wọ́n ti kéwù nìkan kọ́ wọn. Jákmọ́lì nǹkan àwọn àfáà ti gbogbo àṣírí gbogbo oògùn eléyìí gbogbo ẹ̀ wọ́n kọ́ wọn Mọ́ríkàsì. Báyìí bá tiẹ̀ rí asáyìí Faruku ojú kìrìjìpá táìpé lórí Mọ́ríkàsì fúnra rẹ̀ ló sọ pé kádùn sóun lápò sáwàlà fọ́ọ̀mù ẹ̀ ni. Ó lé ọmọ Mọ́ríkàsì náà ló fa ń kìnnù lọ́rùn, ó fa ń kìrà, ó fa ń kùnù láàgùn, ọmọ Mọ́ríkàsì náà ni. Táǹsì sọ pé kílẹ̀ kọ́ wọn Mọ́ríkàsì o, ẹnì kéwìlẹ̀ kọ́ wọn. Ẹ wá dúró ọmọ Mọ́ríkàsì pẹ̀lú orí lọ́wọ́ táǹsì kórímọ́ lọ́wọ́, ọmọ Mọ́ríkàsì táǹsì kápẹ́yẹ̀ mọ́ lọ́wọ́. Táǹsì sọ pé kílẹ̀ kan ní Mọ́ríkàsì, ẹnì kéwìlẹ̀ kọ́ wọn. Ṣé oníṣẹ̀ṣe ló lọ ti ọ̀rọ̀ sílẹ̀ ìlẹ́nu nísìnyí? Wọn á bóògùn lára ẹ̀gbẹ́dìgbẹ́dì, wọn níbo ló ti rí oní Mọ́ríkàsì. Ẹ wá àwọn tó wá rìkọ́dù fídíò yìí, wọn ò bá tí rìkọ́dù ẹ̀ tàbí kún dìdí tẹ̀, ẹ wá gbá bó síta àwọn tó wá rìkọ́dù fídíò yìí tán, ẹ wá gbọ́ àbòsí sọ́sẹ̀.
Mi ò rówó parí, mi ò rówó parí ẹ̀ tó fi kún.
Ok, àìparí yẹn ló sọ ọ́ di babaláwo àbí? Ṣé àìparí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n ní sọ parí Mọ́ríkàsì, wọ́n ní ẹ olóhùn ṣe olóhùn kò rówó parí. Ìwọ̀n bẹ́ẹ̀ tó kọ́ Mọ́ríkàsì náà ló wá ń lò ó, ó wá ní àìparí òun ló sọ di babaláwo. Tẹgbẹ́ bó ṣe alábòsí sọ́sẹ́ mẹ́wọ̀n. Ó yẹ wá ní kó dákọ ilé ẹ̀kọ́ ọfà tó lọ tí wọ́n ti kọ́ ní tán ti sọ pé kó mọ lo pààtì ààrẹ èèyàn sí sóògùn. Kó sọ kárìkọ ṣé ifá ẹ̀rí tèmi lọ́lọ́yọ̀ ni kó dákọ ẹ̀, kò rí ẹ̀kọ́ fà dákọ, kò lórúkọ babaláwo nǹkan dákọ. Ẹ̀ sọ pé ajẹ́ pé babaláwo ní ọ̀nà tí wọ́n ti pa àwọn mùsùlùmí ṣé pé àwọn ẹ̀ǹgẹ́ ló fẹ́ bá sì ti jẹ́. Àga àwọn Mọ́ríkàsì yìí ṣé ẹni bọ́sẹ̀ báyìí ṣe jẹ́ báyìí, ó ní ajẹ́ wípé babaláwo ní ọ̀nà. Wọ́n sì sọ pé bó ló ti kéwú òní Mọ́ríkàsì tí ó dákọ lé ifá ni àbúdákọ lé babaláwo nǹkan. Wọn ò sọ pé bó ló ti kéwú, wọn ò sọ pé bó ló ti kéwú, kó sọ pé òun ò kéwú o. Bàbá Yẹmí Ẹlẹ́bùmọ̀ ló kọ́ òun sẹ́ o. Wọn ní bó ló ti kéwú, kó lóun ò kéwú o. Bàbá Fásọyọ̀ Àlàbí ló kọ́ òun sẹ́ o. Wọn ní bó ló ti kéwú, kó lóun ò kéwú o. Kó lọ́dọ̀ àràbà wúrẹ̀ lọ́kọ́ òun sẹ́ o. Kó dákọ babaláwo nǹkan o. Bó wàá lè sọ di babaláwo bí o jẹ́ pé wọn bá tó lóun kọ́ òun, Mọ́ríkàsì náà ló ti kọ́. Àbòsí tó ń wá ṣe pé àjẹ́ pé babaláwo ní ọ̀nà. Babaláwo mélòó ti gbé wá tẹ ká orí èèyàn àbẹ́sẹ̀ èèyàn àbí pàtì mọ́ lọ́wọ́ bí èbá sàwọn àfa yìí náà. Níbo ló sì ti mọ́ wá? Mọ́ríkàsì ilé ẹ̀kọ́ wọn. Kèkúsà alátọ̀rọ̀ sílẹ̀ nínú ìsìn. Àbòsí tó sí láàrin yẹn nìyẹn o. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Ṣé àìparí yẹn lọ sọ torí pé àwọn bàbá wa Ṣéwà Ádámọ̀ Lágége gbogbo èyí tí òun ṣe yìí mọ́.
Torí nígbà tí kí wọ́n bàjẹ́ ní
Sọ̀rọ̀ dídí ọkùnrin wà ẹgbẹ́ rẹ̀.
Lójú ọmọ ṣiṣẹ́ ọdẹ torí pé ẹnìkan ò ní lọ lé kéwù bàbá wa Ṣéwà Ádámọ̀ Lágége kọ́ wa tún jẹ́ pé iṣẹ́ babaláwo ni ọmọ ṣe.
Gbẹnu sọ́hún òpònú lẹ́nìkan nítorí pé ẹnìkan lé ọsẹ lé kéwù ṣé bàbá Ádámù Lágége kí wàá jẹ́ kí babaláwo onímọ̀ iṣẹ́ babaláwo onímọ̀ ṣe. Ṣé babaláwo onímọ̀ lórí èèyàn nímọ̀ lẹ́sẹ̀ èèyàn àbáfà. Faruku Oníkíjìpá tí tó ń fúnra ẹ lọ kágbòdò sí bàbá Muhammadu Mọ́ríkàsì tó lọ tí bàbá sọ pé wá kó àdókòtò lápò ilé kébó ló lọ. Faruku Oníkíjìpá tó ní ẹni tí yóò bá jẹ́yàn, ẹni tó bá fẹ́ jẹ́yàn dandan kó jẹ́yàn, ilé kébó ló lọ. Jákmọ́lù tí máa mú oríṣiríṣi oògùn oríṣiríṣi ilẹ̀ ilé kébó ló lọ. Ẹ wá dúró àwọn àfáà tó ti lọ sí Mọ́ríkàsì tó máa mú oríṣiríṣi oògùn lẹ̀. Wọ́n nítorí pé nìkan kò ní lọ sọ́dọ̀ bàbá kéré Mọ́ríkàsì kó àwọn sọ̀gùn kó àwọn sìkìnà nìkan. Àní ìtọ́ ẹkú wò bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ni pé ok olówó parí Mọ́ríkàsì, wọ́n ní bò ń lọ Mọ́ríkàsì. Nítorí ẹkú bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ni pé nígbà tó yà parí Mọ́ríkàsì níbo ló ti kọ́ ẹni tó ń lò yìí. Kẹ́ pé kò sọ pé ó ti babaláwo ni torí pé kò parí Mọ́ríkàsì. Òun káwọn drop out lọ́wọ́ àwọn tó ń ya wèrè jù lágbàáyé, àwọn drop out ni tí yóò parí ẹ̀kọ́ lọ́wọ́ àwọn tó great jù lágbàáyé drop out ni wọ́n. Torí pé ẹ̀yin lẹ́yìn wo ẹ̀yin tẹ́ jó lórí wọn lẹ́wọ̀n mọ́ bẹ́ẹ̀ bí wọ́n mọ̀ kan àṣírí tẹ̀yìn sí làwọn fẹ́ wá wú fẹ́ wá jíwò. Drop out ni tí drop out bá ti rí gbogbo ohun tó fẹ́ mú léèwé tó ti rí gbogbo ohun tó fẹ́ jíwò, òun ti wà ókè, òun fẹ́ lọ fi pawó ni. Ẹ̀yin tẹ́ brilliant jù yẹn lẹ́yìn sẹ̀lẹ̀ ọmọ wa Ẹ̀ńtẹ́ tẹ̀, ẹ̀ńtẹ́ gbé, ẹ̀ńtẹ́ lọ́mọ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ẹ̀ńtẹ́ bílíàsì jù yẹn, ẹ fẹ́ parí kẹgbà certificate, ká lọ certificate ṣiṣẹ́ ni. Èsì ò bílíàsì yẹn tiẹ̀, ìwọ̀nba tó ní ní sector bí tó ti ń land, ìwọ̀nba tó ní bẹ́ẹ̀ lò tó bá ti get ẹ̀ báyìí, ó kú, kò ní di freedom. Gàrí orí ìdípolówó rárá, yóò mọ̀ ta wàràwàrà ni. Bó ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn. So ibẹ̀ náà ló ti kọ̀. Ẹ̀yẹ́ ẹ̀sìn bíi pé iṣẹ́ bó ṣe tó ṣe lo pàtì ilé tó ń lo pàtì ilé, ibo ló ti kọ̀? Mọ́ríkàsì ní tí mo ní sọ yìí. Nígbò lórí mọ́ríkàsì fúnra ẹ̀ tiẹ̀ lè sọ wípé ọmọ mọ́ríkàsì kan ó kàdùn sóun lápò, ọmọ mọ́ríkàsì kan ó fa ń kìlò òun lọ́rùn. Irú freedom wa ni bàbá Ádámọ̀ ṣe fún wọn. Ẹ̀sìn parọ́, ẹ mọ̀ parọ́, Olùwà wa sọ̀rọ̀ la irrespective mọ́ríkàsì pé ó fẹ́ dáàbò bo orúkọ bàbá Ádámù Lágége. Kí wàá lẹ̀ ń kọ́, kí lẹ̀ ń kọ́ mbẹ́? Ẹ lọ gbọ́ àwọn tó wá tá wà lọ́la tá a mọ́ oògùn jáde, àwọn mú kinní kan jáde, tá ni wọ́n ti ké wọn ní mọ́ríkàsì kì í ṣe ní lára òkúta gbé wa. Ẹ wá ń forúkọ lé ikórúkọ tí ẹ fi ń boko àwọn babaláwo jẹ. Babaláwo mélòó wà lẹ gbé wa tẹ akórímọ lọ́wọ́? Ìjọba ti kórímú ìmù kéèyàn já àfa kò gbóná bíi kinní kan, ìjọba ti kórímọ lọ́wọ́ àbẹ́sí kábàtì mọ́ ẹ lọ́wọ́, ẹ kẹta yìí sọ, ẹ kẹta yìí ṣe yorùkọ ẹ̀ sí babaláwo kò já àfa mọ́ nù. Ẹ gbádùn.
Torí pé àwọn àáfàá ti wa olóko tó dáa ni wọ́n, okọ̀ wọn ò sì bàjẹ́. Ṣùgbọ́n èyí tí òun ṣe yìí tí a bá ń dè ní ara rẹ̀ yìí àtàwọn ọ̀yà náwó rẹ̀ yẹn síwájú bí tó di òka yẹn mọ́, o ti tú àwọn òka yẹn. Iṣẹ́ kí ló wá ṣe ládùúgbò yìí tí wọ́n fi mú ọ?
Mo gbọ́ ọ̀rẹ́ mi wá síbí.
Kí lorúkọ ọ̀rẹ́ rẹ̀ yẹn náà?
Táíwò ni.
Táíwò, obìnrin àbọ́kùnrin? Ọkùnrin. Ṣé Táíwò yẹn eré àgbo ní gbé ládùúgbò yìí?
Èmi sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan kọ́dà
Kí a tó dé mọ́sí.
Ọ̀dọ̀ àwọn tí mẹ́sàn wọ́n yẹ ká yọjú là.
Mọ́sí tó wà lókè. Ok, kí wàá ní tó wá ṣe ládùúgbò yìí gangan gan?
Mo wá wá gan-an.
Àní kí wàá ní wọ́n mú ọ sí nígbà tí wọ́n mú ẹ?
Èmi ń délé rẹ̀, mi ò bá nílé.
Ẹyẹ tó yẹ láàrin yẹn pé wọ́n bá oúnjẹ nídìí èèyàn ṣe tí ò dáa ni tó tí a fẹ́ accuse, tí a fẹ́ challenge yẹn gan, ẹ mọ tẹ́ fẹ́ mu fún olùfúnpá olóńdè, ṣe tí ò dáa ni. Ṣe ẹ lè dá ọmọ Haúsá dúró kẹ bá fún palapalẹ̀ kẹ dá dúró kẹ pé kó bọ̀? Àwọn nǹkan ẹ̀ṣọ́ ara táwọn èèyàn ti ń ṣe tipẹ́ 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 ni, àwọn àṣírí táwọn àbá wa ní, àwa Yorùbá la là ní. Ní tí èèyàn bá ṣe gan ni ó sọ. Tó ìmọ̀ àwọn ọlọ́pàá tó ń sọ pé àwọn ọmọ ara lọ kú wọn, wọn wá káwọn wọn káwọn ọmọ pẹ̀lú ọ̀sẹ̀ báyìí kẹ àwọn ọmọ tá a pẹ̀lú ọ̀sẹ̀ yìí, ẹ tí mọ̀mọ́ lé ní ẹ̀sìn kìnìkan kìnìkan kìnìkan, bọ̀dọ̀ tẹ́ yá káwọn ọmọ pẹ̀lú lọ́ọ̀sì ẹ ní mú. Ohun tó bá lè fi ṣẹ̀ṣọ́ ara rẹ tó jẹ́ ààbò tiẹ̀, ìwọ kò sáà mọ̀ ti pọ̀ mọ́là kejì la tó èyí wá ti ló ń dè ní ìsìn báyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé tí ọlọ́pàá, èmi mọ ọlọ́pàá táyé pé bọ̀rọ̀ bá fẹ́ẹ̀dì mi sójà tó wà ní Kaduna yẹn ni yóò dé oúnjẹ sísàlẹ̀ báyìí, táyé dóńdè lẹ́yìn oúnjẹ wọn àgbẹ̀ bulletproof sí òkè, oúnjẹ wọn sálẹ̀, bulletproof wà lókè. Ẹ̀yin ò sí lọ́ba díẹ̀ kó ló bulletproof, ẹ̀yin ò sí lọ́ba pé kó yọ oúnjẹ díẹ̀ kó bulletproof nìkan lẹ̀ bọ̀tẹ́ á rí bulletproof lára èèyàn, ẹ̀ mọ tí wọ́n dì ní bulletproof o, ẹni àkíyèsí ọ̀nà bulletproof bọ̀tẹ́ àìpẹ́ oúnjẹ ẹ àkíyèsí ẹ̀ tá a fẹ́ mú téèyàn bá ṣe gangan ni ẹ sọ nǹkan báyìí ló ṣe o. Ẹ lè bóyá wọn sọ fún ẹ pé àbò fẹ́ jí ọmọ gbé àbí nǹkan kan, ọ̀tọ̀ nìyẹn, àbá abọ́mọ lọ́wọ́ ẹ̀ ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n pé ẹ àrí olófùnpa àrí ńsìngbẹ́rẹ́, èwo ni tí ò dánú gbogbo lè àbí ṣé òfin ló ní kéèyàn mọ́ ló ń dè? Ẹ jẹ́ ń bọ̀ síwájú.
Mo wà ń kọjá lọ.
Kí ló lórí?
Mo ń kọjá lọ lójú ọ̀nà. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá wá sí àdúgbò yìí.
Ok.
Ní ìjẹta gan mo wá wá.
Wọ́n ní wọ́n sọ fún àwọn bẹ́ẹ̀ ń jó òní.
Mo wá wá ìwà balẹ̀, mo wà ń lọ sí ilé tọ̀dọ̀ tèmi ní àkọ́rà sí ìlú.
Gbogbo ọmọ sùkúù.
Tó gbalé.
So ni mo fi rí irun níbi ẹgbẹ́ kan. Mi ṣe bí wọ́n dáná pé bóyá irun tí mo lò mọ́.
Pé tí wọ́n lò mọ́, so ìwọ sì ní ìdí ẹ̀ láti fi ṣe nǹkan kan àbí?
Ẹ̀yìn àá fún máa ṣe oògùn sọ̀yẹ́ fáwọn tí wọ́n bá wá sọ́dọ̀ wa.
Ok, irun àwọn èèyàn ẹ̀yin máa fi ń ṣe oògùn sọ̀yè fáwọn èèyàn.
Tí wọ́n bá ti dànù, tí wọ́n bá ti lò ó.
Tí wọ́n bá ti lò mọ́, tí ẹni tí ẹ bá lo irun rẹ̀ yẹn tẹ́ ẹ fi ṣe oògùn sọ̀yè fẹ́ nìkan o, ká gbà pé oògùn sọ̀yè náà lẹ́yìn ṣe, kí ni ó padà ṣẹlẹ̀ sẹ́ni tí ẹ lórun rẹ̀ yẹn?
Ohun tí wọ́n ká mọ́ lọ́wọ́ gan nìyẹn o. Wọ́n ní wọ́n rí níbi tí ó ti mú tó ti múrun ipò wọn sọ pé ṣebí irun yẹn kò wúlò. Ní tí a fẹ́ accuse yẹn gan ni kẹ́ accuse ẹ̀. Ó múrun mi o láì sọ fún mi. Bí ní mọ́ríkàsí bẹ́ẹ̀ ṣe máa ń lò nù iṣẹ́ tó fi ń ṣe ọwọ́ àwọn olórí mọ́ríkàsí láti béèrè. Ó sọ pé àwọn fi ń sóògùn sọ̀yè, ṣùgbọ́n ibo ló ti kọ́? Mọ̀ríkàsí ló ti kọ́. Ẹ mọ̀ pé mi babaláwo, èmi babaláwo tó kọjá lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn tí wọ́n bá run yín kí tí ò nírun tiẹ̀ lórí tó lè lò, kò nírun ọmọ, kò nírun ìyàwó, táìpù ní yàmú onímọ̀ wá kí babaláwo kè wà run wọn kan kí. Ẹ má bà orúkọ babaláwo jẹ́. Gbogbo ẹ̀yin mọ̀ríkàsí látòrí yín lẹ́yìn látòrí yín tó ti bẹ̀rẹ̀, mo wá fàyín létí ni, mo wá fàyín létí ni. Ẹ mọ̀ pé àwọn ọmọ tẹ́ bá ti kọ́ ní kíní tẹ́ ẹ̀kọ́ wọn, tẹ́ bá rí ẹ̀kọ́ wọn dílé kéwìn, ẹ mọ̀ sí wọn babaláwo. Iṣẹ́ babaláwo ọ̀tọ̀, iṣẹ́ ẹ̀yin mọ̀ríkàsí ọ̀tọ̀, kò jọra wọn. Ẹ̀yin lẹ̀ mọ̀ bí tẹ́ tó sí. Alágbà tí mi ti wà lórí mídíà yìí, mi tí ì kún mú babaláwo wá rí kan pé ìbolo tí rókò ọmọ yìí kó wọn kó fò tìbò. Àáfà náà ni tátì tí wọ́n yín dé mọ̀ríkàsí ni lórí mọ̀ríkàsí gẹ́gẹ́ fúnra rẹ̀ sí ni. Wọ́n dáṣẹ́ wò lára tiẹ̀ gan, wọ́n dáṣẹ́ wò lára tiẹ̀ bí òkú ọ̀bọ̀ báyìí gángan lórí bí ọjà tó jọ pa ló ṣe rí nígbà wọ́n dáṣẹ́ wò lára tiẹ̀ náà. Àwo wà láti ba mọ̀ríkàsí yín jẹ́, ẹ̀yin má bàjẹ́ ṣe tiwa jẹ́. Ẹ wà rẹ́ nìkan àní bàbá sí babaláwo ni, ẹ má bàjẹ́. Ojú òní tí gbogbo àyè olólùfẹ́ wa, ẹ mo kí yín pé gbogbo tẹ́gbà káàkiri àgbàgbà ayé, Ọlọ́run mọ̀lẹ́ odò tìyìn, ojú òní tìyìn. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ yìí, àìrógun agbésùmọ̀mí o, ogun Boko Haram, ìlú òda, ilẹ̀ gbóná, ilẹ̀ yìí àní rí. Ẹ̀yin tẹ̀síwá lókèrè, Ọlọ́run jẹ́ kí ẹ dé ilé wa bá wa láyọ̀ àtàlàfíà. Mo kí wa, mo sì làbọ̀dọ̀ ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.